Hey, gbogbo wa là ń gbé báàgì kiri. Ẹlòmíì fi ṣe fashion, ẹlòmíì fi ń ṣakọ, ẹlòmíì sì fi ń ṣe nǹkan míì. Báàgì irú wo lèmi àti ẹ ń gbé kiri? Ṣé báàgì dáadáa ni àbá ìdá? Ìwọ tó ń bá èèyàn jẹ́, báàgì àìdá ló gbé. Ìwọ tó ń da tèèyàn rú, báàgì àìdá ló gbé. Ìwọ tó ń fọ̀rọ̀ bá tèèyàn jẹ́ nítorí kí wọ́n lè fẹ́ràn tiẹ̀ lọ́dọ̀ ọ̀gá, òun fẹnu bà tẹlòmíì jẹ́, báàgì àìdá ló gbé. Má wàá gbàgbé pé ẹrù tèmi àti ẹ jọ dì í, ọjọ́ ń gbèǹde àlùkìyámọ̀, gbogbo wa máa tú kalẹ̀ níwájú gbogbo èèyàn. Kí la máa wá sọ ńgbà náà? Ìwọ pásítọ̀, ìwọ àfà, ìwọ babaláwo, ìwọ náà mọ̀ pé báàgì àìdá ló ń gbé lọ́wọ́ o. Ìbádá kó tètè gbé jùlẹ̀, kó o kẹ́rù tí ò dánú ẹ̀ kúrò, kó o fẹ́rù tó dáa síbẹ̀, kí wọn náà lè jèrè. Torí pé kí ni? Ìjọ tá a bá kú, èmi àti ẹnìkan ní ó kù. Ìjọ tá a bá kú, àwa nìkan ní ó kù nínú sàárè. Kí la fẹ́ sọ fáwọn màláìkà nígbà náà? Ọmọ ìyá mi, ìbádá kó o gba ìkìlọ̀, di ẹrù re sínú báàgì ẹ, kó o lè gbẹ̀san re lọ́jọ́ ìgbèdé àlùkìyámọ̀.